Ọlọ́run, nínú títóbi ẹ̀, a fi àsìkò yìí a fi bẹ̀ ọ́. Gbogbo àwọn olórí nílẹ̀ Yorùbá tó yẹ kí àárín wọn gún régé, ṣùgbọ́n tí a ti lo oríṣiríṣi iṣẹ́ ìkà láti kẹ̀yìn ra wọn síra wọn, a kọjú wọn síra báyìí o. Ọba ẹ̀rí, ọ̀nà tó bá máa gbé gbà, ìwọ lóye o. Agbára tiwa ò ká, ṣùgbọ́n agbára tiẹ̀ kò sóhun tí ò lè ṣe. Àárọ̀ ẹníṣẹ́ báyìí, gbogbo àwọn èṣù takú sí ẹ̀dá, wá lọ bá wa rọ̀ wọ́n lóyè, wá lọ bá wa pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo àwọn oníṣẹ́ ìkọ̀kọ̀, àwọn ògbé kọ̀rọ̀ ta fà sínú òkùnkùn, onítọ́ dúdú nínú tó ń tu funfun jáde láàrin gbogbo àwọn olórí wa nílẹ̀ Yorùbá tó fẹ́ darí wa sí gbó, Olúwa gbèjà wa o níwájú wọn. Sọmọ wọn dasán, sọmọ wọn dòfo, jẹ́ kójú tì wọ́n láìpẹ́. Ẹ ìdìbò tó wá ń bọ̀, abẹ́ Ọlọ́run, ààbò tó dájú lórí gbogbo wa. Olúwa jọ̀ọ́ o, nílé lóko lọ́nà ọjà jákèjádò gbogbo ilẹ̀ Yorùbá, ọba tó ń kọ ìyà fún ni, wá kọ ìyà fún wa. Ogunkógun tó lè wà lójú ọ̀nà ẹ̀rí, bá wa tẹ̀ mọ́lẹ̀, ṣé fún wa ká lè máa dúpẹ́ láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ilé tàdúrà ẹ wọ̀, ẹ̀ ní mọ̀ gbóná, ẹ̀ ní mọ̀ ìnira o, ẹ̀ ní mọ̀ṣẹ́, ẹ̀ ní mọ̀ ìyà o, ẹ̀ ní mọ̀ṣẹ́. Àtèmi àti yín, àníbọ́jọ́ lọ́jọ́ lọ o. Ire o. Àti jíṣẹ́ tí ẹ rán wa àti tán o. Wíwí ni tiwa o. Ọlọ́run ló làṣẹ o. Àṣẹ.